All my life you have been faithful. All my life you have been so, so good. With every breath that I am able, oh, I will sing of the goodness of God. Oh, I will sing of the goodness of God.
Baba Ayomiku, a father indeed. Ayomiku Alabi Bantale, the newly wedded daughter of our renowned veteran gospel singer Tope Alabi, has decided to praise her stepfather, who unapologetically she has accepted to be the only father that she has ever known, regardless of whatever things people are saying, whatever dragging people are dragging her, whatever in quote paternity scandal people are trying to put on her name. The beautiful lady in her mid-20s has made a decision and there's no going back. Just few days after her wedding, she decided, in the midst of the hullabaloo of ìyá ẹ̀ ṣàgbèrè lọ́dọ̀ bàbá ẹ̀ pẹ̀lú Sọjí ni, ó ṣe wá fi bàbá ẹ̀ lẹ̀, ó wá fẹ́ Sọjí, ó wá fẹ́ Sọjí a year after. Sọjí wọ́n wá change orúkọ ẹ̀ sálábí, kinní kan náà tọ́mọ, wọn ò lo kinní kan, wọn ò jẹ́ káwọn rọ́mọ tó bẹ̀rẹ̀ sí ní ké káàkiri. As we know, when it comes to life and all of the things, there are general principles to life, right? But there are some instances where there are exceptions to some rules because of the circumstances surrounding issues. Remember, nígbà tí ti bàbá Àṣàkẹ́ ṣẹlẹ̀, people spoke immediately. In fact, one of the ex-teachers of Asake made a post on social media then to be like, ah, this man was the one in charge of his son of Asake when he was the teacher. Maybe whatever happened afterward, the teacher doesn't know. But àwọn èèyàn tó rí nǹkan tó experience ńgbà yẹn, wọ́n máa tú yáyà, wọ́n máa tú yàyà jáde. Ṣùgbọ́n àmọ́ àwọn èèyàn tú yàyà jáde pé responsible man ni bàbá Ayọ̀míkù o, ìyẹn Mr. Ọláoyè o. A gbọ́ pé wọ́n lọ ń ké ní ẹnu ọ̀nà Babcock University àbí bóyá Covenant University dẹ̀ ní tí Ayọ̀míkù lọ o, pé ah, ọmọ mi ni o, èmi ni máa san school fees ẹ o, mo fẹ́ wá kí ni o, mo gbórógbó wá o, mo gbé gàrí wá o, mo gbé kinní kan, àbí secondary school tó lọ. Wọn máa mọ̀ yín gbogbo PTA tó máa ṣe ẹ̀ máa lọ ṣagídí síbẹ̀. Ẹ̀ wá takútí sórí social media nígbà tí ọmọ yìí ti ṣoríire tán, tó ti kàwé ní àkàyanjú, tó ti dùn yẹ́ nínú pé, "Mommy, I will make you proud. I will face my studies." And not only that, she is also a gospel singer. You can hear how beautiful, how smooth her voice is. She's also a serial entrepreneur. She has a flourishing, I think a salon that she does different salon services and everything. So Ọlọ́run ti bá Madam Tọ́pẹ́ wo Ayọ̀míkù, kọ́lọ́run dẹ̀ bá wọn wo àwọn méjèèjì tó kù tí wọ́n bí fún Mr. Tọ́pẹ́ Àlàbí, Mr. Soji Àlàbí rather, táwọn ń pè ní Pope. So she decided to make a post which I'm going to read very quickly. She said, "Baba Ayomiku, a father indeed, a very much after my heart, a man very much after my heart, sorry, a man of timber and caliber, a man whose love has been my pillar. I tap this with tears in my eyes because where do I start from? A man who loves me beyond words. I can't begin to explain or express it. I love you with every bone in my body and every flesh on my skin." Hey, Ayọ̀míkù gbé gbogbo private university jáde. "Thank you for being the best father to ever father me from childhood up until the day you gave my hands in marriage to Olu. And even right now, you continue to father me. May you reap the reward of every labor. May you reap the fruits of coming from Lagos to Iwo every weekend." Oh. May you reap fruits of always being there on my birthdays. Olusoji mi ọ̀wọ́n. I love you, bá mi. Oh my God. Oh my God. Ẹ wo, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀gàn sílẹ̀. Ọlọ́run máa ń lo àwọn èèyàn tí a bá gbà kí Ọlọ́run lò wá. In fact, pẹ̀lú àwọn deadbeat fathers tó kún ta yìí, ó máa ń take grace fún obìnrin láti rí ọkùnrin míì tó máa fẹ́ràn ẹ̀, tó máa fẹ́ràn àwọn ọmọ ẹ̀, tí ọmọ ẹ̀ máa dàgbà láti age 2 àbí 1+ tí bàbá yìí ti fẹ́ ìyá ẹ̀, tó máa tọ́ ọmọ yẹn di age 20. I think Ayomiku should be about 25, 26, 27 thereabout.
Tí ọmọ yẹn máa dẹ̀ dìde after wedding ní kí bàbá mi tó sọ gbogbo àwọn ọ̀rọ̀ ìdùnnú pé every weekend tẹ́ wá ń wò mí ní ìwò, tẹ́ ẹ̀ sọ pé mi kọ́ lọmọ yín, tẹ́ ẹ̀ ń dúró tì mí, tẹ́ jẹ́ pillar of support mi, tẹ́ close mọ́ mi ju iṣan bí aṣọ ara mi. Ẹ jẹ́ ká gbé yìn fẹ́ tó bá ṣiṣẹ́ ọmọ, torí àwọn bàbá mi òkú ayé ló ti sọ́ra wọn dì. Like I said, this is the digital space. When things are happening now, you have people coming out to testify, people coming out to say different things. But all that's been said after Ayomiku's wedding was a case of ó ṣe kinní kan pẹ̀lú Sọjí Àlàbí. Yes, even if she ṣe kinní pẹ̀lú Sọjí Àlàbí at that time, which might be true or not true, kò sẹ́ni tó wà ń bẹ̀, wọ́n sọ pé ni, wọ́n sọ wípé ni. As long as they decided she left her husband's house and after a year she decided to marry Soji Alabi, ó kọ àwọn àtọ́lọ́hún, and obviously God has done them well. Wọn ò súra wọn, Ọlọ́run rẹ̀ jíjẹ́ súra wọn, wọn ò gbẹ́rọ àjọ wọn social media, iṣẹ́ wọn ń gòkè sí ni, ọkọ ò báyàwó compete, ìyàwó ń kọrin fọ́ba, ìyàwó ń kọrin fún jòyè, à ń play orin ìyàwó màmá wa Tọ́pẹ́ Àlàbí nínú ilé wa. A dẹ̀ ń fi bọ́lọ́hún sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ń gbọ́ pẹ̀lú àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí màmá máa ń kọ nínú wọn. Ẹni tó bá ti tọ́lọ́run bá ti gbé sípò gíga, àdúrà la máa gbà kókó má jábọ́. So gbogbo ọ̀rọ̀ paternity scandal tó ń sọ, bóyá Sọjí ló fún lóyún gbà yẹn, ẹgbẹ́nu sọ̀hún. Ayé ìsìn ti lajú, and this man, that Olaoye man, the biological father, is at a very disadvantaged position, very very disadvantaged position, because bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, o ò pariwo ńgbà tó gbọ́ pé wọ́n change orúkọ ọmọ ẹ̀, o ò bẹ́ lọ sí court ńgbà yẹn, o ò lọ police station kó lọ make report. O jókòó sílé, ọmọ ń jẹun, kí lọmọ ń jẹ láàárọ̀, kí ló ń jẹ lọ́sàn-án, kí ló ń jẹ lálẹ́, kò ra ẹ, kò kàn ẹ́. I remember when they started all this dragging some years ago, Ayomiku decided to go to Punch newspaper. You can check it on Google, and said, "I know my father. Yes, I've heard about that man that they are talking about, but I don't know him. The man I know as my father is Mr. Soji Alabi, who has given me everything, and I'm not missing any father anywhere." Ṣe pé tó káwọn ọkùnrin míì fọwọ́ bojú? Bàbá tí wàá dàgbà tó ń sìn, ẹ wá ń wá, ẹ ń wọ, ẹ ń nàgà báyìí, ẹ ń nọrùn, ẹ wá ń wọ ọmọ yín lórí social media pé, "Ah, ọmọ mi dẹ̀ rèé, kò béèrè mi, kò jẹ́ orúkọ mi." Bàbá, ṣé ká tún sọ fún yín nísìnyí bó ṣe wà yín, orúkọ yìí ò wá má tà mọ́. Apart from pé àwọn Sọjí àti Tọ́pẹ́ Àlàbí change orúkọ ẹ̀, Bántálẹ́ lórí ẹ̀yà jẹ́ǹsìn, ṣó wá tán? Àbí máa force ẹ̀ pé tipátipá kó wá lu Ọláoyè sórúkọ ni? Ìyẹn ti kọjá. Ṣe ráyè gba many years ago, 20, 30, 50 years ago, ah, ọmọ tó bá ń bá dàgbà, ọmọ wa bàbá ẹ̀. Àwọn eléyìí ò ràn yín o. Ẹni tó bá dúró tí wọ́n tó tọ́jú wọn, they die there ni, they die there ni. Wọn ìyẹn ló máa kọrí mọ́, because how can you have an ọmọ, ẹ wà ní láìfọ́ ọmọ, ọmọ wa dàgbà tán, ẹ wá máa nàgà múṣòro lókè, ẹ máa wá paternity scandal tí ò lọ káàkiri. In fact, kẹ́ wá ṣe paternity test, kẹ́ wá bá wọn fà títí, kẹ́ lọ court, kẹ́ ṣe paternity test títí títí, kọ́ wá sọ pé ẹ̀yin kọ́ lẹ lọ́mọ. Ṣẹ́rí mi tọ́mọ yìí ti dé yìí, wàláì tàláì, inú ẹ̀gbọ́n máa dùn ni pé ẹ̀yin kọ́ lẹ lòun, pé Sọjí ló lòun, because àgbọ́ ìṣe bàbá kọ̀ọ̀kan tẹ́ ṣe nínú gbogbo ọ̀rọ̀ tó tẹ́ ń pariwo, tẹ́ ń ranjú, tẹ́ ń fẹ́ mú káàkiri lọ. Not all children will forgive, especially when they see that the one that's taking care of them, that is there for them, that is providing for them, you are trying to drag them. Ah, àwọn ọmọ òde ni wọ́n máa fi silence pa yín, wọ́n máa fi síá, wọ́n fi ṣe yín léṣe. Ṣé nígbà tẹ́yìn bá ní selective dementia ńgbà yẹn, tẹ́ gbàgbé pé lọ́mọ kan síbì kan tí ò kọ́ra yín pé ọmọ máa jẹun, ọmọ máa lọ sí school yẹn, ẹ wá Ọlọ́run á flash memory yìí padà for a bit, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa throw tantrums on social media. Make una stop am. Kò pọ́n yín lé. You can have issues with your wife, your girlfriend, tó bímọ fún your baby mama or whatever, but please, the responsibility of raising that child is not something you can run away from. Ẹlòmíì wọ́n tún máa bẹ̀ yín gan ni pé kẹ́ wọ́n sanwó school fees àwọn ọmọ yín àbí kẹ́ máa send owó oúnjẹ. Tẹ́ bá ti wá dàgbà tán, tẹ́ ti sọ̀pá, tẹ́ ẹ̀ lè bẹ́ kiri mọ́, tí ò sí pẹ̀lú táìchì kiri mọ́, especially kọ́lọ̀ má tẹ̀ wá tún fowó kẹ́yìn. Ó kọ̀ yẹ pé níwọ̀nba lẹ wá ní tìyẹn wá bá yín, ìyá máa wọ́ ọmọ tó máa tọ́jú yín káàkiri.
And this is not just for the men, even for the women. Ó kọ̀ ẹ́ pé ó pọ̀ lára àwọn ọkùnrin wa ju àwọn obìnrin lọ ni. Àdèrè àwọn ọkùnrin míì tẹ́pẹ́ abiyamọ ni wọ́n. Ẹ̀ṣẹ̀bọ́kùnrin náà ni Mr. Sọjí Àlàbí. Àwọn míì àjẹ́ step father. Òṣèré máa bá ọmọ ìyàwó wọn ṣe lẹ́yìn kan máa ṣèṣekúṣe pẹ̀lú ọmọ yẹn àbí kọ́ ṣe, which this man did not do. So discipline is very, very important. There are some step parents, step father, step mothers tó yẹ pé nígbà tá a bá dàgbà tán gan, ah, a fẹ́ máa tọ́jú wọn bá ṣe ń tọ́jú àwọn òbí wa ni, if not more, because they've proven over time their love for us, the genuinity of their love for us in different circumstances. In different circumstances. So gbogbo pé kíní kan kí Ayọ̀míkú, God has blessed you with your voice. You are married. The Lord has done you well. You've made your mother and your father proud. Lágbára Ọlọ́run, ibi tí ìyá ẹ kọrin dé, wàá kọrin kọjá abẹ láṣẹ Èdùmàrè. Gbogbo kan pariwo pàtàkì ṣe rí social media tó bá ti ṣe fún bí worst case scenario one month, everybody agbẹnu ẹ̀dá kẹ́ move on. Enjoy your life, worship your God and do what pleases you. But of course, I like the fact that you're not coming out to drag your biological father. You don't need that. And I like how emotionally intelligent you are. You've won a thick skin, which is not something you develop today. Nǹkan tí ò ń yá àwọn èèyàn nìyẹn. Thick skin yìí, ọmọ yìí ti wà pẹ̀lú ẹ̀ for many years. And it's now you now think that ariwo yín lórí social media ló máa mú wá sọ pé I'm going to go back to which, who go back to who? For what? For what? So Ayọ̀míkú and your mom, bẹ́yìn ṣe fẹ́ ṣe ilé ayé yín lẹ ṣe ṣe yẹn. Nobody was in your shoes to know what you were going through. You didn't commit any crime. Tí wọ́n bá fi òpè commit crime pẹ̀ change orúkọ ọmọ kan gba station lọ, àbí tó máa lówó ṣẹjọ́ kan gba bẹ̀ lọ. Tope Alabi is a Christian. She should forgive. Leave if she refuses to forgive her ex. Hmm? Leave her with God. Leave her alone with God. The fact that you are a Christian, you are a pastor, you are an evangelist does not mean that you are Jesus Christ. You are not Jesus Christ. Everybody is living under the grace. Grace tọ́lọ́run fi love ẹ̀. Bóyá òun ló jẹ́ kó ètè mú kó lábẹ́ Mr. Ọláoyè ńgbà yẹn. Because Tope did not, she was nothing in quotes, respectfully, under Ọláoyè. Even when she joined Tope Alabi, Soji Alabi, remember then, gbogbo soundtrack Yorùbá film, Tope Alabi ló máa ń kọ. Àti gbóhùn ẹ̀ báyìí ni wọ́n á ti dùn pé, ah, Tọ́pẹ́ ni, ah, soundtrack maker. Tó ní later Tọ́pẹ́ dẹ̀ ní 10,000 ló máa ń sọ fóun fún soundtrack yẹn pé mi gòun tó bẹ́ẹ̀, ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe, you know this Yorùbá people kìíní then. So she grew through the rank. Ó try acting, Yẹmí My Lover, gbogbo ẹ̀, gbogbo òṣà àti jọ̀mjọ̀m. Àfìgbà tọ́lọ́run wá sọ pé orí tí ò kọ́ mọ̀ yẹn lóhun ẹ̀ máa wá di global voice. Ẹ̀ wá ń sunkún sìn torí pé ó ti lórúkọ, torí pé ó ti lówó, torí pé ó ti mọ̀ ọ̀yàn. Ilé t'Olúwa bá ti kọ́, tọ́lọ́run fúnra rẹ̀ kọ́, kò sí baba ńlá kó anybody tó lè wò ó. Kò sí. So gbogbo kinní yẹn, ẹ fi yẹn sílẹ̀. Bàbá, Ọlọ́run á bá yín wá àwọn ọmọ yín tó kù. Ẹ lọ lè má àwọn ọmọ yín tó kù. Kẹ má nàgà, because ẹ bá nàgà sọ́dọ̀ àwọn eléyìí, ẹ máa, àwọn yẹn máa fún yín jẹ ni. Ẹ àrí kinní kan, voice note kan tó ń jáde, tó ń jáde, tó ń jáde. Don't waste your time, bàbá. Ẹ lọ kọjú mọ́ àwọn ọmọ yín tó kù. Ọlọ́run á jẹ́ kán dirún kán dìgbà mọ́ yín lọ́wọ́. Wọn ò ní ṣánkú o. Ẹ̀yin náà ò ní ṣánkú, ẹ̀ dẹ̀ ní ṣàárẹ̀. Nítorí máa fi lólé ayé yín, àwọn ọmọ yín tó kù tẹ́ ẹ ṣe fún, tẹ́ ẹ fún wọn lóúnjẹ, tẹ́ ẹ mú wọn lọ sí school, tẹ́ ẹ faṣọ bò wọ́n lára lálẹ́, tẹ́ ẹ jẹ́ kí ìyà jẹ wọ́n yẹn, àwọn yẹn náà ti tó fún yín láti compensate fatherhood yín. Bọ̀ṣẹ́rí yìí tẹ́ ẹ ṣe fún yìí, formula ṣẹ́rí, in every law, in every general law, there is always an exception. Ire o.